Ọmọ ní ìsìn ó lè jẹ bọ́tà lórí búrẹ́dì mọ́ o. ₦70 ní tẹ́lẹ̀, ó ti di 1400. Eléyìí ti le jù o. Titus tẹ́lẹ̀tẹ́lẹ̀ wàásù ní bàbá mi, ó ti di 1,200. Titus ẹyọ kan. Spag tá à ń rà ₦50, ó ti di ẹyọ kan ₦700. Indomie ₦50, tọmọdé jẹ méjì wàásù, ẹyọ kan ẹ̀ ní ìsìn 150 ní. Iyọ̀ rẹ̀ 200 lára tẹ́lẹ̀, ó di ₦400. Semo 120, ẹyọ kan ti di ₦700 kékeré yìí.
Ọmọ ológun yẹn tẹ́lẹ̀ ọ̀dọ̀ ní wọ́n ń tà náà ní sọ ti di ₦1,000 náà.
Gbogbo àwọn kíní kéékèèké táwọn ọmọ yẹn rà ní ₦20 kò sí mọ́, ₦60, ₦70 ni. Very soon ₦50 náà máa go out of the way, àwa kù ₦100. So kò ní síyàn tó lè fọmọ ẹ̀ ní ₦50 lọ ra nǹkan jẹ mọ́. They should just try and help us. Kọ́ má jẹ́ kí àwọn èèyàn kan máa kú untimely death, because àìmọ̀ èèyàn ní pressure ti wà lórí ẹ̀. Tó bá ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ kan náà nǹkan sì kó surprise fún wọn, wọ́n máa dàbẹ́ ní pé kán grip ẹni.
Bàbá gbé báàgì. Àtàwọn gógógó látàrí 1,000 nìyẹn. Gbogbo ọkọ̀ báyìí lówó, ebi ń pa wá. Ẹ̀wà wọ́n 120 ní ìlàjì tí mo lọ rà ní sísì.
Gáàrí rèé o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹni méjì rè kú nísàlẹ̀ ọjà lánàá. Gbogbo tí wàdé rèé o, ẹgbẹ́ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa rọ̀ wọ́n kọ́ torí Ọlọ́run.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ 1,000 rárá, nísìnyí ó ti di 5,000, 6,000.
Ẹja ti wọ́n jù o, ara ju 8,000 lọ tẹ́lẹ̀ o, ó ti di 30,000.
Sardine 120 o, kò tẹ 50,000 o. Tí o gbèsè pọ̀ jù lẹ́ o, gbèsè pọ̀ lọ́wọ́ gbowó ìjọba ìyá àrí ìdápadà o.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ 25,000 là ń ra ta o, ata ti di 80,000 nísìnyí o. Ata gan tí wọ́n ju rice lọ báyìí o. Ká máa fi 200,000 ra ta mẹ́ta, ó ti pọ̀ jù o.
Ìjọba àná 32 ló fi rice sí o, rice 70,000, ṣàánú wa o.
Gbogbo ẹni rẹ̀ kẹwàá rẹ̀ papọ̀ kọ́ ṣàánú wa o, ebi ń pa wá ní Nàìjíríà o.
Ó kan kókó bẹ́ẹ̀ ni, torí pé kí ni ₦200 la ń ra ìgbàdo nísìn, ₦1,000 ní ike ìgbàdo nísìn.
Dídí búlẹ̀búlẹ̀ irú àwa big boy tá a ṣe dáadáa báyìí, wo olùṣẹ́ tá a ṣe alábàárù, ẹ wò mò ń da lẹ́nu mò ẹ wò ìyá ń jẹ mí mi, wọ́n ti di búlẹ̀búlẹ̀. Owó tí máa tún rí gan oúnjẹ mo fi ń jẹ tán. Tẹ́tí mo ṣe engineering ni mo kọ́, phone and laptop engineering. Ẹ ṣàánú wa Nàìjíríà.
Titus pálí kan à ń rà ní 110. Ìgbà COVID-19 àrà Titus ní ₦20,000. Ìgbà tí bá fẹ́ tí mo fẹ́ padà lọlé lánàá, ₦1,000 ló kù lọ́wọ́ mi. Àwọn ọmọ mi dẹ̀ ń lọ school láàárọ̀ yìí. Mo ní mi rò pé ẹ máa lọ sí school lónìí, ṣùgbọ́n ọmọ ẹ ló kàn pé àmú mi a máa bẹ̀rẹ̀ test. Mo kọ̀ dẹ̀ tún wò pé kò sí nǹkan tá a máa ṣe. Ẹ wo eléyìí ti sú wa, ó sú wa. In fact, tó bá yá àgbà, àwọn obìnrin a máa wá nǹkan ṣe, a máa wá nǹkan ṣe. Ẹyin bí ẹtọ́ di ẹyin dáadáa ní múrí 5 ní ìsìn ₦300 ẹni tó wà nílà kò lè bú lọ. Epo yẹn gan lásán wà affect everything. Epo ó affect ẹ̀ gidigidi gan. Abẹni tó ti kúrò láti ẹbẹ̀ lọ sí Ondo State lọ ra ọjà, bọ́ọ̀sì ọ̀gẹ̀dẹ̀ kan pẹ̀lú owó mọ́tò is ₦100,000. Gókòm 100,000 lówó mọ́tò. Bàbá wa dé tí bọ́lá ọ̀gẹ̀dẹ̀ yẹn náà la máa ṣẹlẹ̀ lórí.
Gbogbo ẹ̀rọ tá a tà ní 30,000 tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti ní 45, àtọwọ́ mọ́tò àti gbogbo ẹ̀. Kí ló dé? Ààrẹ ní kọ̀ọ̀kan gàrí ₦1,000, ààrẹ ní kọ̀ọ̀kan bí paráàlú ló ra ìsìn gbogbo ẹ̀, epo gbogbo ẹ̀ ló wọ́n kọ́ ṣàdúrà o.
Gàrí ₦1,000, ẹ̀wà 25, kí ló dé? Ìyá ẹ̀pọ̀ jẹ́ bí òrùn ọdún gbé àdúrà oúnjẹ jẹ mọ́tò gan kò ṣèrò àríta kankan, kí ló dé? Ẹjọ́ torí Ọlọ́run o, ìyá ìsìnkọ̀ ju o.
Ẹran tó ń tà ní 15,000, ó ti di 35, ẹran 40,000 nílé ìyẹ̀wò rẹ̀ kòǹkòǹ. Ṣé ètò ìkéré ìka?
Ẹ jẹ́ ṣàánú wa o, ẹ jọ ọmọ ẹ kíyàn wọ̀lú o, ẹ má kọ́ ọmọ wa dọ̀mọ ọlọ́mọ, ẹ jẹ́ ẹ ṣàánú o.
Kò sí nǹkan tí a fi ní àǹfààní lórílẹ̀‐èdè yìí. Kò síná fún wa, kò sómi, kò sí gbogbo nǹkan. Ọlọ́run ní fi ìnira bá wọn jà o, lọ́jọ́ o.
Ó mà ṣe o, ilẹ̀ Nàìjíríà ti wá di ilẹ̀ tó jẹ́ wípé àwọn èèyàn ti ń kú sí títì, wọ́n ti ń kú sọ́jà, wọ́n ti ń kú sí gbogbo everywhere nítorí ebi. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ilẹ̀ wa tó jẹ́ wípé ó lè gbin nǹkan tó máa fún wa lóúnjẹ, a lépo lórí ilẹ̀ wa, a ní diamond, a ní gold, a nílé ọlọ́ràá. Kò sí oúnjẹ tẹ́ bá wá délẹ̀ káàárọ̀ oòjíire ní gbogbo African continent, ilẹ̀ káàárọ̀ oòjíire lẹ ti máa bá a lot of oúnjẹ, títí mọ́ àwọn èso, títí mọ́ oríṣiríṣi àwọn ẹ̀fọ́, oríṣiríṣi ẹ̀fọ́, oríṣiríṣi oúnjẹ tó jẹ́ wípé ẹ lè jẹ lọ́lọ́kan òjọ̀kan nílẹ̀ káàárọ̀ oòjíire. Àmọ́ nítorí wípé inú èèwọ̀ tá a jókòó sí.
Ó jẹ́ kí Olódùmarè máa bínú sí wa kankan kankan kankan. Ṣé ẹ rí ìlú tí Olódùmarè bá ń bínú sí lọ́wọ́lọ́wọ́, tó jẹ́ pé gbogbo ìṣe wọn nínú ìlú yẹn kò yọ mọ́ Olódùmarè nínú, irú ìlú bẹ́ẹ̀ làwọn ará ìlú ló máa ń sunkún ebi. Tí ẹ bá lọ wo history back then, history tó ti lọ sẹ́yìn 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 sẹ́yìn, ẹ rí wípé ìran ọmọ káàárọ̀ oòjíire, ìran aládé ni wọ́n, wọn kì í sunkún ebi nígbà tí wọn ì tí ì kọsẹ̀. Àmọ́ ìkọsẹ̀ yìí tí àwọn ọmọ káàárọ̀ oòjíire kọ̀, ẹ gbọ́ ni, wọ́n ní pé àwọn baba ló jèso àjàrà, àwọn ọmọ lẹ́yìn kan. Gbogbo ẹ̀ṣẹ̀ táwo ò mọwọ́ táwo ò mẹsẹ̀, tó jẹ́ wípé àwọn forefathers wa ni wọ́n ti kọ ẹsẹ̀ yẹn, òun ló wá ń jẹ, ló wá ń jẹ, ló wá ń jẹ àwa níyà. Ẹ gbọ́ ni, ó ní wípé a ó bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kínní títí dé ìran kẹrin. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé à ń quote Bible, à ń quote ẹ̀ ní nítorí pé a mọ̀ wípé àwọn ìran wa, is either kan jẹ́ Kristẹni àbí kan jẹ́ Mùsùlùmí, àwọn ọ̀rọ̀ tá a máa sọ tó máa tètè yé wọn yékéyéké àti nǹkan tá a máa fi ṣàkàwé, òun la fi ń ṣàkàwé fún yín yìí. Nígbà tó wá yá, Olódùmarè ọba òkè wá gbé ọkọ̀ ìgbàlà, ó gbé ọkọ̀ ìwòsàn, ọkọ̀ tí ò ní jẹ́ kí ebi máa pa yín, ọkọ̀ tí ò ní jẹ́ kí òǹgbẹ máa gbẹ wá, ọkọ̀ tó máa jẹ́ káráyé wá, ọkọ̀ tó jẹ́ wípé tí a bá wà nínú ọkọ̀ náà, ẹ wò, ìgbésí ayé ìdẹ̀rùn la máa máa gbé. Ẹ bi mí wípé irú ọkọ̀ wo ni? Ọkọ̀ Yorùbá Nation ni, nítorí pé Olódùmarè kọ́ ló so Nàìjíríà papọ̀. Àwọn tó so Nàìjíríà papọ̀, wọ́n so papọ̀ nítorí benefit ara titi wọn ló ṣe so papọ̀. But nítorí àwọn ọmọ káàárọ̀ oòjíire nísìnyí, wọ́n wá sọ Nàìjíríà di do or die fún wa. Ìdá ẹ̀ fi sọ di do or die ni wípé nítorí gbogbo nǹkan mèremère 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 tá a ní nínú ilẹ̀ yẹn. Ẹ jọ̀wọ́, tá a bá ní pé ká wò, kí ló dé tán fi yọ subsidy nínú epo? Ṣebí epo tí wọ́n yọ subsidy nínú ẹ̀ yìí, ṣebí àti ilẹ̀ wa náà ti ń wà. Ìlú tó bá ti ń wa epo ló yẹ káwọn ọmọ onílùú máa ra epo ní owó tí ò wọ́n rárá. For example, ṣé ẹ rí tẹ́ bá dé Libya nílẹ̀ lẹ́ńbẹ̀ yẹn, àwọn náà máa ń ṣe Opsa búrẹ́dì, búrẹ́dì kan máa ń pè ní Opsa. Libya ni wọ́n máa ti ń manufacture búrẹ́dì yẹn, nítorí wípé ilẹ̀ yẹn náà ti ń manufacture búrẹ́dì yẹn. Tí ẹ bá débẹ̀, kẹ́ mú píìnì lásán dání báyìí, wọ́n máa ta búrẹ́dì yẹn fún yín. Kódà gan, wọ́n tún máa ń fún àwọn èèyàn ní búrẹ́dì yẹn tó bá ṣẹ́kù, èyí tí àwọn bakery bá tàkù, wọ́n máa ń fún àwọn èèyàn nítorí pé àwọn ni wọ́n ń ṣe é. Tẹ́ ẹ bá wá sí ìlú tí mo wà yìí, àwọn náà máa ń gbin potato, ìyẹn ọ̀dùnkún funfun eléyìí tí ò kì í dùn, àwọn náà máa ń gbìn nílùú wọn. Nítorí pé ó jẹ́ pé àwọn náà ń gbìn yẹn, tí ẹ bá dé ibi tí wọ́n ti ń tà nínú ọjà, owó kékeré lẹ máa fi rà. Kódà gan, iyẹ̀pẹ̀ máa wà lára ẹ̀. Ẹ ti mọ̀ wípé ìlú wọn ni wọ́n ti ń gbìn, kò wọ́n rárá. Oúnjẹ tí wọ́n bá ń gbìn nílùú, nǹkan tó bá ń generate nílùú, kò yẹ kó máa wọ́n. Ó yẹ wá jẹ́ kí n wá shock yín. Ṣé ẹ wá rí rice, nílùú wa ló ti ń generate, kí ló dé tó fi gbówó lórí? Epo, ìlú wa ló ti ń wà, kí ló dé tó fi gbówó lórí? Sìmẹ́ǹtì, abẹ́ ilẹ̀ Yorùbá ní Dangote ló ti ń wú gbogbo sìmẹ́ǹtì tó ń wú, òun nìkan dẹ̀ lọ fún ní license, kí ló dé tó fi gbówó lé lórí? Gbogbo àwọn epo tó fi ń dáná, kí ló tó fi gbówó lórí? Ṣèbí a ní oko ẹyìn rẹpẹtẹ tí wọ́n lè fi manufacture epo, why tó fi gbówó lé lórí? Gáàsì tí wọ́n gbówó lé lórí káwọn èèyàn tó máa fill yìí, ilẹ̀ wa gáàsì wà ń bẹ̀, ó pọ̀ yẹnyẹnyẹn. Tẹ́ bá dé gbogbo àwọn ìgbèríko, ẹ máa rí gas line, gas line, gáàsì ló wà ń bẹ̀, débi wípé wọ́n tún supply another country gan ní gáàsì tí wọ́n dẹ pipe láti ìlú wa lọ sí àwọn ìlú àwọn akónilẹ́rú tí wọ́n ń supply wọn ní gáàsì ń bẹ̀. Ìlú wa gáàsì wà ń bẹ̀ tó jẹ́ wípé gbogbo gáàsì tó wà nílùú wa, tó bá jẹ́ wípé àwọn ọmọ kan ló ń darí ìlú yẹn ni, á tó ọmọ nílùú, á tó ọmọ nílùú, á tún ṣẹ́kù. Kódà gan, á tún ní kerosene. Wọ́n wá mú gbogbo àwọn nǹkan ọrọ̀, nǹkan ọrọ̀, nǹkan ọrọ̀ ilẹ̀ yẹn, àwọn kan ló wá pàdé àpò pọ̀ tó wá jókòó lé lórí. Ìdí rèé tó jẹ́ kí Olódùmarè máa wá bínú sí irú ìlú bẹ́ẹ̀ yẹn wípé òun fún yín ní nǹkan, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ní nǹkan gan, ẹ̀yin kọ́ lẹ̀ ń darí nǹkan náà.
Kí ló lè fà tó fi jẹ́ pé ẹ̀yin kọ́ lẹ̀ ń darí nǹkan náà? Nítorí wípé àwọn kan wá, wọ́n wá so yín papọ̀, wọ́n wá jókòó lé yín lórí, wọ́n wá oppress yín mọ́lẹ̀. Ìdí rèé tí Olódùmarè ọba òkè tó fi wá ń bínú pé ìlú tí wọ́n ti ń oppress yín, ìlú tí wọ́n ti ń depress yín mọ́bẹ̀, pé òun fẹ́ kẹ́ jáde ńbẹ̀. Ó wá gbé ọkọ̀ ìgbàlà kalẹ̀. Àmọ́ nígbà tó wá rán àwọn tí ó gbé ọkọ̀ ìgbàlà yìí lé lọ́wọ́ wípé kí wọ́n wá gbé wá bá yín pé kí ẹ máa wọ̀, ìṣe ni gbogbo yín ń bú wọn. Kí lẹ sọ nígbà yẹn? Ẹ ní may we go sit down, ẹ lọ jókòó. Yorùbá Nation kọ́, Yorùbá Nation ní kí lẹ̀ ń wá káàkiri nínú Yorùbá Nation? Ẹ ṣèbí Yorùbá ṣáà ti wà ń bẹ̀, ẹ jẹ́ kí Yorùbá ṣe. Ṣé ẹ̀yin ò máa ní ọpọlọ wípé gbogbo ìgbà tá à ń sọ ọ̀rọ̀ Yorùbá Nation yẹn, àwọn ọmọ Yorùbá ti ní interest? Tó bá jẹ́ wípé kò kí ń ṣe ọ̀rọ̀ Yorùbá Nation ni, ṣe rí ìdìbò tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu di tí wọ́n wọlé yẹn, àwọn Fúlàní ò ní jẹ́ kán wọlé, nítorí pé wọ́n ní mission tí wọ́n fẹ́ wá ṣe lásìkò ìgbà yẹn. But Yorùbá Nation ló stop ẹ̀, nítorí wípé wọ́n wò wípé àsìkò tí ọ̀rọ̀ Yorùbá Nation ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, tí àwọn bá gbé mission táwọn ní nínú jáde, wọ́n believe wípé ó lè fọ́ Nàìjíríà tí ìlú yẹn máa fi pín, tí oníkálukú máa fi lọ lọ́tọ̀ọ̀tọ̀. Èyí rèé ló fi jẹ́ wípé àsìkò tí bàbá wa fẹ́ wọ orí oyè, ẹ rí bó ṣe ṣe fún wa ni wọ́n kọ́kọ́ kó gbogbo owó ńlẹ̀. Ẹ mọ ìyà tó ń fi jẹ wá lásìkò tí wọ́n kówó ńlẹ̀ yẹn. Òun ní fèrè tó dún fún yín wípé nǹkan tó ṣe fún wa kó tó di wípé presidential gan débẹ̀, torí ìyà bàbá Tinubu ní gbogbo ayé jẹ lásìkò ìgbà yẹn. Nítorí ìdìbò bàbá Tinubu nígbà yẹn, òun ni wọ́n ṣe ṣe kíni, òun ni wọ́n ṣe kówó ńlẹ̀, tí ó jẹ́ wípé bàbá Tinubu fi jáde, tẹ́ ẹ bá rántí, tó fi sọ wípé a máa dìbò, a máa wọlé, ẹgbẹ́ kínní yìí wá, àwa ló kàn. Wọn ò fẹ́ gbé ìbò yẹn lẹ̀, wọn ò fẹ́ gbé ipò yẹn lẹ̀ fún bàbá yẹn. But nítorí pé láti fi keep quiet Yorùbá Nation, láti fi stop moving train Yorùbá Nation, òun náà ṣe padà gbé ipò yẹn fún bàbá yẹn, tó ṣàfi ṣe bó ṣe fẹ́ ṣe ṣe wípé káwọn ṣáà lè fi keep quiet wa. Ṣé ńgbà tí bàbá wa wá wọlé tán, ṣe rí i pé gbogbo wa wá dákẹ́? Àmọ́ àwọn ò dákẹ́ o, àwọn tó dákẹ́ ló dákẹ́, nítorí pé àwa mọ̀ wípé kò sí bọ́n ṣe fẹ́ ṣe ṣe náà, Yorùbá Nation is the end of the story. Bẹ́ẹ̀ ni, ṣé wá rí ìjọba tí bàbá wa Tinubu wá ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn tí wọ́n gbé bàbá wa Tinubu síbẹ̀ láti fi dákẹ́ ẹnu àwọn ọmọ káàárọ̀ oòjíire nígbà tá a ti ń pariwo ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn náà ni wọ́n ní ìjọba bàbá Tinubu lára. Bẹ́ẹ̀ ni, nítorí wípé kí bàbá Tinubu tó wọlé rárá ni wọ́n ti ń ní ìjọba bàbá yẹn lára. Ìdí rèé tí wọ́n fi kówó lẹ̀, tó tún fún wa ní kí lorúkọ ẹ̀ sí, deadline sí. Ẹ rí adúrú owó táwọn èèyàn ń kó jáde ńgbà yẹn tán ní wípé old money o, new money o. Ǹjẹ́ ẹ tún gbọ́rọ̀ old money, ẹ tún gbọ́rọ̀ new money mọ́? Nítorí wípé mission wọn ń gbà yẹn kò work nítorí ọ̀rọ̀ àwọn Yorùbá Nation. Nígbà tí ó wá yá, t'Olódùmarè wá rán wa sí yín wípé ká wá sọ fún yín wípé ìyàn ńlá ń bọ̀. Olódùmarè ní ká sọ fún yín pé ìyàn ńlá ń bọ̀, pé ìyàn yìí máa mú débi wípé àwọn èèyàn á fẹ́ lè máa jẹrun ara wọn. Ṣé ẹ rí eléyìí tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń rí yìí tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ yìí? Ó ṣẹ̀ṣẹ̀ ń mú wẹ́rẹ́wẹ́rẹ́ bọ̀ ni, kò tí ì mú tán, ó ṣẹ̀ṣẹ̀ mú wẹ́rẹ́wẹ́rẹ́ bọ̀. Ṣe rí àsìkò tó bá mú tán, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún àwa, ẹ wò, ṣe ẹ sọ wípé èèyàn méjì ló ṣì ń kú sí títì, òkú tẹ́ wọn máa rí ní títì lójúmọ́, àfàìmọ̀ kẹ́ á máa ka 1,000, 2,000, nítorí wípé ìlú yẹn jẹ́ èèwọ̀ fún àwa ọmọ káàárọ̀ oòjíire láti dúró sínú ẹ̀. Ìlú yẹn ló tàn wá jẹ, ìlú yẹn ló jẹ́ ká kọsẹ̀, ìlú yẹn ni ò jẹ́ ká ṣe ti Olódùmarè mọ́, ìlú yẹn ló jẹ́ ká máa tẹnu àbùkù sáwọn baba ńlá kú bàbá wa. Ẹ wá gbọ́ wípé wọ́n ní odò tó bá gbàgbé orísun ẹ̀, gbígbẹ ló máa gbẹ. Ìgbàgbé tá a gbàgbé orísun wa la ṣe ń gbẹ o, nítorí wípé tí ẹ bá lọ sí gbogbo àwọn ìlú tó níláárí lénìí, ẹ lọ wo background wọn, wọn ò gbàgbé root wọn. Root ẹni lèèyàn fi ń gbélé ẹni ga. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ṣé ẹ rí i báwa ṣe ń wo nǹkan táwa ń wò lọ́ọ̀kan yìí, ìjà mẹ̀kúnnù ń bọ̀ bàbá.
Bàbá Bọ́lá Ahmed Tinubu, ìjà mẹ̀kúnnù ń bọ̀. Ṣẹ̀dẹ̀ gbọ́ nǹkan tí Babangida sọ? Babangida ní if care is not taken, wọ́n ní àwọn ológun máa gbàjọba. Ṣẹ́yìn ò mọ̀ wípé plan wọn náà nìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀?